Béèrè.
Mi mọ.
Mo rí i pé Yorùbá ni yín. Ìtumọ̀ prógráàmù tẹ̀ ń ṣe, ṣé kò yé? A mọ̀ pé bí Yorùbá ó sì dáa ni lẹ́ ń ṣe. Àmọ́ bẹ́ẹ̀ ṣe ń gbélé ọ̀hún sójú ọmọ náà tí Yorùbá ó fi dáa.
Tí bí Mufti Ìwó Mufti Ìwó, ẹni sùúrù, ẹni sùúrù, Ẹni sùúrù, mo fẹ́ da yín lóhùn náà ni.
Bẹ́ẹ̀ ṣe ń gbélé ọ̀hún, bẹ́ẹ̀ ṣe ń gbọ́rọ̀ ńlẹ̀ ọ̀hún sójú ọmọ náà bí Yorùbá ó sì dáa.
Tí bọ̀bọ́ tẹ̀ ń wò yìí, Rasheed ìlú Ìwó yìí, kẹrẹmọ́jẹlé yìí, ṣé bí ṣe ń sọ̀rọ̀ yẹn, tí bí Ìsìlámù ó ṣe tẹ̀síwájú nìyẹn?
Mo fẹ́ jẹ́, ṣé kí n dáhùn ni?
Ẹ dáhùn.
Àwọn bí ń bèrè question ni na.
Ṣé kí n dáhùn lórí lóhùn? Pẹ̀lú ipò tí ọba Rashidi wà hàn, pẹ̀lú ipò òun, ṣé kò yé? Bí ìlú rẹ̀ ó ṣe tù lòun ṣètò.
Tí bí wọ́n ṣe mọ́ ń tòlú ní tòlú yẹn.
Tọ̀, ẹ wá mọ tèmi fẹ́ fàyọ.
Ẹni sùúrù, ẹni sùúrù àfà, ẹni sùúrù àfà. Ṣẹ́ríjọ́ tí ẹ bá jáwọ́ níbi àbòsí, níjọ́ tí gbogbo yín bá mọ̀ pé ẹ̀sìn Islam ẹ̀sìn kónilẹ́rú, ẹ̀sìn bá tẹnijẹ́ ni, lọ̀rọ̀ tiwa ó tó yé yín. Tó bá jẹ́ pé Rasheed ìlú Ìwó bó ṣe ń sọ̀rọ̀ yẹn ó dáa, tó bá jẹ́ pé Saheed Shittu bó ṣe ń sọ̀rọ̀ yẹn ó dáa, tó bá jẹ́ pé bí mufti rẹ̀ ó ń gbẹ lẹ́nu bó ṣe ń sọ̀rọ̀ yẹn ó dáa, ẹ tiwa náà dáa. Torọ́ ọmọ sọ̀ ló ń kókùn mọ̀ báyà, àwọn kì í ṣe àáfàá babaláwo.
Ń sọ díẹ̀, ẹ máa gbọ́ mi.
Ẹni sùúrù, ọmọ Yorùbá ni wá, ẹni sùúrù ẹ̀jìn land, ọmọ Yorùbá ni wá. Irú Rasheed ìlú Ìwó kẹnu má jẹlé yìí tó jẹ́ pé wanted ní abroad, kò sí ìlú tó lè travel lọ lẹ́yìn Saudi. Tó bá ti bí da kó travel lọ Canada àbí kó wá sí Europe, tó bá ti bí da tí ò bá ní sẹ́wọ̀n. Wanted tẹ́fìjọba nílùú Ìwó, tó bá ti bí da kó travel outside Nigeria yàtọ̀ sí Saudi àbí Dubai. Bó ṣe ń sọ̀rọ̀ yẹn tó ń tẹnu àbùkù, ó wà ní ipò àwọn ẹlẹ́bọ, ipò Yorùbá ló wà, ipò àwọn alálẹ̀ wa ló wà. Ó wà lórí ipò yẹn, ọdẹ ń tẹnu àbùkù lulẹ̀ Yorùbá. Ọ̀ ń sọ̀rọ̀ àwọn alálẹ̀ wa tó wà lórí àpèrè wọn tó dẹ̀ gba sálárì lọ́wọ́ ìjọba, ó dẹ̀ ń tẹnu àbùkù lù wọ́n. Ẹ wá ní káwa máa gbọ́rù nǹkan yẹn ká dákẹ́. Ẹ bá rà wá náà tá à ń sọ̀rọ̀ tó dàbí pé ọ̀rọ̀ tá à ń sọ kò tẹ́ yín lọ́rùn, ó yẹ ká ẹ béèrè lọ́wọ́ wa ni pé kí ló gbé wa débi tá a wà yẹn. Ẹyẹ ò dédé bà lórùlé o, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́. Ìgbà tí Rasheed Shittu bẹ̀rẹ̀ lọ́jọ́ kẹ́ni àná, gbogbo yín lẹ́yìn sí ẹ̀ prógrámù rẹ̀ náà. Ìgbà tó wá bẹ̀rẹ̀ sí ní kẹnu àbùkù làwọn àfáà yín, ẹ wá sọ di ọ̀tá. Ìgbà títí ń búlẹ̀ Yorùbá ń kọ́.
Ṣé
Mufti ó ń gbẹ, ẹ ti gbọ́ prógrámù tí Mufti ó ń gbẹ lẹ́nu ṣe lẹ́nu, bó ṣe blastard Ògún, Ṣàngó, Ọ̀ṣun. Ǹjẹ́ yìí ti pè é? Ṣé bí wọ́n ṣe ń pèpè sínú ẹ̀sìn Islam ló ṣe ń sọ yẹn? Tẹ́tí pé ìjẹ́ ti pé Rasheed ìlú Ìwó Ìkẹrẹ má jẹ́lé yìí, ọmọ òfu, ọmọ àdánà yìí, ǹjẹ́ yìí ti pè é pé bí wọ́n ṣe ń pèpè sínú Islam kọ́ ló ṣe ń pè yẹn? Ǹjẹ́ ti pé Rasheed Shittu? Tẹ́tí pé Ìmúránì Ẹlẹ́hà tó ń sọ fúnlẹ̀ Yorùbá pé ọmọ ọjọ́ mélòó lògùn tá ń bá bá Ògún? Ìmúránì Ẹlẹ́hà, ǹjẹ́ ti pé ọmọ àlè tó lọ fi gbogbo ìgbésí ayé rẹ̀ kéwú nílùú Sàwúdí, at the end of the day wọ́n dìpọ́tì ẹ̀ ní. Ibo wọ́n dìpọ́tì ẹ̀ sí? Ilẹ̀ Yorùbá tó ń bàjẹ́ ẹ̀ náà wọ́n dìpọ́tì ẹ̀ padà sí. Mẹ́ẹ̀ Sàráfà Arẹ́mú sọ̀rọ̀ Arab level, gbogbo ẹnu àbùkù tí ń talulẹ̀ Yorùbá, kí ọmọ má kúnlẹ̀ kí bàbá ẹ̀ mọ́, kọ́mọ wá dọ̀bálẹ̀ kí bàbá ẹ̀ mọ́, kọ́mọ má kúnlẹ̀ kí ìyá ẹ̀ mọ́. Gbogbo ẹnu àbùkù tó ń talulẹ̀ Yorùbá, ǹjẹ́ ti pè wọ́n jọ̀kọ̀? Ẹ ti dá wọn lẹ́kun, ẹ ti dá wọn lẹ́kun. Àṣesílẹ̀ làbọ̀ wá bá gbogbo ìwà burúkú pátá tí Mọ̀mọ́dù wù láyé rẹ̀ lọ́kẹsẹ̀ rẹ̀.
Bàbá rẹ̀ Abutọ́líbì Abilabi tó ṣépè fún tàbátì àdá tí bí bàbá tó tọ́jú ìyá Mọ́mọ́dù nígbà tó fi wà nú oyún rẹ̀. Abutọ́líbì ló tọ́jú Mọ́mọ́dù, ló tọ́jú ìyá Mọ́mọ́dù nígbà tó fi wà nú oyún. Ẹ̀ṣẹ̀ kí ni Allah àti Mọ́mọ́dù ṣe Àbílàbí? Wọ́n wá èpè tó da nínú Kùránì tàbátì àdá, wọ́n ṣẹ́ èpè fábílàbí, wọ́n ṣépè fún ìyàwó rẹ̀, wọ́n ṣẹ́ èpè fáwọn ọmọ rẹ̀. Kí làbílàbí ò bá ṣe fún Mọ́mọ́dù, àbúrò bàbá rẹ̀ tó tọ́jú ìyá rẹ̀ nú oyún, tó tọ́jú Mọ́mọ́dù nígbà tí ò tí mẹ́ni kankan? Ẹ̀ṣẹ̀ wo làbílàbí ṣe Mọ́mọ́dù tó fi kẹ́ni èpè dá òun àtàlà tó jọ pàdé àpòpọ̀? Fatima ibẹ̀ nínú àdìsí ìyá Ali, Quran sọpọ́tì ẹ̀. Ìyá yìí jẹ́ kan nínú àwọn tó tọ́jú Mọ́mọ́dù nígbà tí Mọ́mọ́dù ò tí mọ̀ bóyá òun wà ní ayé àbí ò sí ní ayé. Ẹ̀ṣẹ̀ tí Mọ́mọ́dù ò jí sí àlá, ẹ̀ṣẹ̀ tí ó sìn ìyá yẹn nígbà tí ìyá yẹn kú ni pé kó bá ìyá yẹn sùn lójúbojú okú rẹ̀. Ẹni yẹn lẹ̀ wá polówó fáwa nílẹ̀ Yorùbá.
Àkàbí ọlọ́ba, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Àfáà yìí.
Ẹjọ́, ó ní nǹkan tí mo fẹ́ sọ, ẹ má bínú, tí mo fi ń béèrè question yìí lọ́wọ́ yín. Ọba ńlẹ̀ Yorùbá, ṣé kò yé? Ọba ńlẹ̀, mo rí pé brothers wa lè jẹ́. Ṣé rí ọba ńlẹ̀ Yorùbá, kí ẹ̀yin ọmọ tó kù kẹ́ ẹ mọ́ lura yín, kẹ́ ẹ mọ́ jà, èyí tó bá ṣàṣeyọrí nínú yín, ọbọ̀ mọ̀ wò yín ni o. Ní tí mo fẹ́ jẹ́ mọ̀ nù, èyí tó bá ṣàṣeyọrí nínú yín ní tọba. Level tí ọba Rasheed Olúwo, level tán wà, ó jìnnà sí level yín.
Wọn bí da Rasidi ló useless.
Ń bọ̀ wá, ń bọ̀. Ṣé wá rí fọmọ Yorùbá, ṣé rí irú àwọn Imran Ẹlẹ́hàá, àwọn kinní kan o, àwọn Saheed Shittu kankan, àwọn àti wọn lẹ́jọ́ jẹ́ level.
Irọ́, irọ́. Sẹ́rí Rasidi Ìmúranẹ̀lẹ̀ Àìnísùúrù, wọn kì í ṣe ẹgbẹ́ Rasidi ìlú Ìwó.
Ń bọ̀ wá.
Rasidi tẹ́ ń wò yìí kò jẹ́ nǹkan kan, is the best useless in Yorùbá land.
Ṣé rí, ẹ mọ gbọ́ mi,
Rasidi ò jẹ́, Saheed Shittu wúlò ju Rasidi lọ. Ìmúranẹ̀lẹ̀ ìgbésí ayé rẹ̀ dájú ìgbésí ayé Rasidi lọ. Rasidi Shittu ò tí ì lo ẹ̀wọ̀n rí. Rasidi tẹ́ ń wò yìí, àbí Saheed Shittu kò tí ì lo ẹ̀wọ̀n rí. Rasidi Olúwo tẹ́ ń wò yìí ní Canada, bó ṣe ń jáde lóko ẹ̀wọ̀n yìí ló ń bọ́ síbòmíì. Gbogbo ìgbésí ayé rẹ̀ ní Canada, ẹ̀wọ̀n ló fi ṣe. Ìmúranẹ̀lẹ̀ ò lo ẹ̀wọ̀n rí, kò sínú record ẹ̀. Tó kí ni ó fi dájú, kí ni ìgbésí ayé rẹ̀ fi dájú ìgbésí ayé wọn lọ?
Ṣẹ́rí, ẹ mọ gbọ́ mi, ẹ ní sùúrù. Ṣẹ́rí bọ́ba Rashidi.
Wọ́n ẹ̀ mọ̀ kí wọ́n tẹ̀dí Rasidi ni.
Ẹ ní sùúrù, ó ní nǹkan tí mo fẹ́ fàyọ, ẹ ní sùúrù, ẹ máa gbọ́ mi. Kódà wọ́n lè fi anybody jẹ ọba. Ṣẹ́rí tọ́ba bá jẹ ọba ńlẹ̀ Yorùbá, ẹ jẹ́ n sọ kinní kan tá a fi yàtọ̀ sí Ìgbò àtàwùsá ẹ̀ mọ́. Kò sí bọ́ba Yíbò sí kéré tó.
Ọ̀rọ̀ sẹ́rí, àwọn ọ̀sọ̀rọ̀ Yíbò àtàwùsá ń bì báyìí.
Ń bọ̀ wá, ẹ mọ̀ gbọ́ mi.
Ọ̀rọ̀ Ìsìlámù là ń sọ.
Àwa tá a jọ di Nàìjíríà mú lèmi sọ fún yín, ń bọ̀ wá.
Ẹni sùúrù.
Ṣẹ́rí Ìgbò
Àwọn àwòrán àfà àwọn òráyè bẹ̀ yẹn. Kí ni dáadáa tó ṣẹlẹ̀ sí Mọ̀mọ́dù nígbà gbèsè ayé rẹ̀ tẹ́lẹ̀ sọ fún mẹ́rin?
Ń bọ̀ wá, ẹ mọ̀ gbọ́ mi dáadáa tó ṣẹlẹ̀ ẹ ní sùúrù.
Ẹ jẹ́ kí àfa bá wa ka Quran nù.
Àfà.
Ṣẹ́rí dáadáa tó ṣẹlẹ̀ sí Muhammadu, ẹ ní sùúrù.
Àfa, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàlàyé àwọn Quran fún wa.
Ẹ ní sùúrù.
Ms ẹjọ ẹ bá àfa yìí sọ̀rọ̀.
Àfà.
Àwọn ms.
À ń sọ, ẹ ní sùúrù. Ṣé kí n sọ kinní kan fún yín tẹ́ mọ̀? Ẹ ní sùúrù. Ṣé ọmọ tó jẹ́ mọ́ sọ kinní báyìí fún brothers wa Àkànbí? Àkànbí wà ń travel.
Okay.
Àwọn kan wà lé tó ṣe pé wọ́n wà ń kápá tákànbí ó kó bá. Tó ṣe pé kò sí bọ́n ṣe lè wà nú ẹ ní sùúrù, ń bọ̀ wá.
Àwọn wo àwọn wo náà fẹ́ kó bá Mr.
Àfa, ẹ jẹ́ ká
Báyé ti fẹ́? Ẹ ṣe sùúrù.
Ẹ ní sùúrù náà, bàbá
fìyẹn lẹ̀.
Ìgbà tẹ máa wọlé, ẹ ṣe sùúrù.
yẹn ní sùúrù. Tí ò bá láàfin bá yín sọ̀rọ̀, ẹ ní sùúrù, ẹ gbọ́, ẹ gbọ́ wà náà, ẹ gbọ́ náà.
Ìgbà.
Ṣẹ́rí àwọn ò kó bá wọn látara bò àwọn ẹ ní sùúrù.
Ẹni bá fẹ́ kó bá, ẹni bá fẹ́ kó bá, ẹni bá fẹ́ kó bá kọ́ yẹrí ẹ̀.
Ìkan ló wà lẹ́wọ̀n látijọ́ yìí, ẹ mọ́ gbọ́ mi, ìkan ló wà lẹ́wọ̀n látijọ́ yìí tí mo tí ì rí yanjú kúrò yìí.
Nǹkan tá à ń béèrè, ẹni sùúrù àfa. Èwo? Èwo?
Èyí tán ló lọ ya Quran.
Tẹ́mi mo ní lọ ya Quran.
Táwọn láwọn DSS, tán láwọn DSS ń lù.
Tẹ́mi mo ní lọ ya Quran. Tẹ́mi mo ní lọ ya Quran.
Kò tán, ìtẹ́ mọ̀ sọ nìyẹn. You see, ó ṣẹlẹ̀ tán nísìn, ẹni sẹ́yìn lẹ́ni kó lọ ṣe ya Quran ni.
Ẹni tó ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ ní nǹkan tẹ́ sọ ni mò ń sọ.
Ẹ jẹ́ Àkànbí, ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n lé kinní kan sí yẹn, ẹni sùúrù, mo ń bọ̀ ná, mo fẹ́ sọ kinní kan fún yín.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ìkan ẹni sùúrù, ìkan tẹ́ sọ ni mò ń tẹ̀lé. Ẹni àwọn tí ń kóbá ló pọ̀. Tẹ́mi mo ní kí ẹni yẹn lọ sun Kùránì? Àbẹ́mi táwọn òbí ẹ ti rí mi jọ̀kan tí
Ẹ̀yin lẹ́ ń tì.
Ẹ
mo sun Kùránì tí mo post ẹ̀ rí. Ẹ jọ
Àfà. Ah.
tẹ́rí nǹkan tẹ́ bá sọ, ẹ rò ó kẹ́ tó sọ.
ẹ bá gbọ́ mi. Àkànbí, ẹ jẹ́ n sọ kinní kan fún yín, ẹ ní sùúrù. Ṣẹ́rí to me, ẹ máa gbọ́ mi. Ṣẹ́rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Tẹ́ bá ní ẹ condemn Muhammed, ọ̀ ẹ ṣe kinní kan Muhammed. To me, èmi ò mọ̀ wò yín báyìí ni. Because this thing, à ń dárúkọ Lárúbáwá, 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 Lárúbáwá is language now. Ah, Ibi tó bá wù mí, mo lè ní kọ́ ọmọ mi lọ ké, kó lọ learn is way, just like bí ìwé ni. Ẹ a ṣe ń kọ́ àwọn ọmọ akẹ́lọ́mọ ká English, is it not language? Ẹ I abandon language bàbá wa, à ń kówó lọ sí English o, à ń kó lọ sí somebody language, one language. Èmi àti yín nísìn, àwọn side only one language, àmọ́ pé the both language is problem to us. Ẹ sọ pé eléyìí ṣé tàbá ní káwọn èèyàn mọ̀ kéwú mọ́, káwọn èèyàn mọ̀ kàwé mọ́, ká mọ̀ kéwú mọ́, ṣáàtún ní káwọn èèyàn mọ̀ lọ church mọ́ ni? Ní tó bá ti mọ ní mọ́ káwọn èèyàn mọ̀ lọ church mọ́, tàbí pé ní ká mọ̀ kàwé mọ́ nìyẹn.
Mr. Baye ti fẹ́.
That's the meaning.
Mr. Baye ti fẹ́, nǹkan tá a fẹ́ káwọn èèyàn mọ̀ ni pé you can do without practicing any religion. The creator doesn't have any religion.
Ẹ máa gbọ́ mi.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
No, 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 ẹ máa gbọ́ mi.
Ẹ̀yin ní kẹ́ gbọ́.
Religion.
Mo ti jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ látàárọ̀, ẹ dẹ̀ ti sọ̀rọ̀, so ẹ jẹ́ kí èmi náà sọ̀rọ̀. A ò sọ fẹ́nìkan kan wípé ẹ kó kúrò nínú oko ẹrú bá wa ń jẹ́ kó yé yín wípé ọkà ń jẹ́ kó yé ọmọ Yorùbá wípé ẹ̀sìn tó ń mú wá fún wa, ìkónilẹ́rú ni wọ́n mú wá kó lè bá jẹ́ ká wà docile ni, a ní lè ṣe nǹkan kan láti yẹpẹrẹ wa. Now ẹ̀ ń sọ fún wa pé ká da àwọn nǹkan ìṣọ́ra wa táwọn bàbá wa tó jogún, àwọn nǹkan tá a jogún tó jẹ́ nǹkan tọ̀dọ̀ tiwa, ẹ ní ká dànù. Ẹ wá gbé Quran láti ilẹ̀ Saudi, ẹ náà gbé Bíbélì wá láti Israel, ká máa ka ìtàn onítàn. Kò sí tàn wá nùwé méjèèjì yìí náà. Àwọn nǹkan yóò lè save wa náà. Òkè tí ogun bá dé sìn, ṣé Quran àbí Bible lẹ máa fi kojú wọn ni? Ẹ wo àwọn Israel àti Gaza tó ń jà, ṣé Bíbélì náà fi ń jà ni? Àwọn nǹkan tó ń jẹ́ tiwa, ẹ wá ń sọ pé àwọn nǹkan yìí o, àwọn ó máa jẹ́ kán wọ iná. Iná wèrè wo? Ibo iná wà? Iná lẹ fi keep àwọn èèyàn sínú religion náà. Àwa wá ń sọ fáwọn èèyàn bíi pé kò sí iná kankan bí kankan. You can do without practicing any religion. Nǹkan tẹ́ ní láti ṣe ni pé ẹ lọ síléèwé, ẹ dẹ̀ ṣiṣẹ́. Ẹ wá débì, ẹ ń sọ pé wọ́n à ń sọ̀rọ̀ sí ọba kan. A ṣe ní sọ̀rọ̀ sí ọba? Ọba tí ò bá ti gbéra ìsìnkú ọba, wọ́n máa sọ̀rọ̀ sí náà. Ọba tí ò bá ọba nílẹ̀ Yorùbá, ó represent tradition and culture ni. Wọ́n ní nǹkan tó ní
Ẹ bó ṣe múra bí India, olórí burúkú.
Báwo ló ṣe máa múra bí wèrè báyìí?
Olòṣìwèrè, ó ti fa gbóyún.
Ọmọ Yorùbá.
Rashidi onígbó, wèrè onígbó.
Ah, ẹ̀jẹ̀ ń sọ pé ká máa sọ̀rọ̀, ẹ wá ń sọ pé
Eléyìí ò jọba Àkànbí, ò Àkànbí, eléyìí ò jọba.
Ìyá mi kan ní pé ó múra bíi Jùmọ̀ǹgì.
Àbọ̀ ìbò ṣe rí bí wèrè ni.
Láì lọ jagun Liberia.
Ọmọ fẹ́ bèèrè.
Oko
Ẹlẹ́yà.
Ọ̀gá Àkànbí ọlọ́ba.
Tí o sì kó tí o gbé Cambodia.
Kí ló ṣẹlẹ̀?
Àkànbí, ẹjọ́ question kan.
Cambodia Cambodia.
Ẹ tiẹ̀ ṣe sùúrù, èèyàn tó sun Quran òun ló
Àkànbí ilẹ̀, ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ má pè pa, ẹ fàkànbí lẹ̀.
Ẹ tiẹ̀ ṣe sùúrù, èèyàn tó sun Quran òun ló ní, òun ló fowó ẹ̀ rà Quran ẹ̀ ní ìwé ẹ̀ ló sun. Ẹ ò ní right láti lọ arrest ẹ̀. Ẹ dẹ̀ tún dé síbi, ẹ dẹ̀ tún sọ bíi pé tó bá pé tó bá pé ìlú gidi tó bá pé ìlú gidi Nàìjíríà níṣẹ́, ẹ má máa sọ àwọn ọ̀rọ̀ tẹ̀sán wọn ní kó gbóyún sẹ́wọ̀n ni.
Sọ yẹn, ẹni ṣé kí n sọ kíní kan fún yẹn? Ní sùúrù, ẹni
Èèyàn mú ìwé ẹ̀ tó rà, mo ra ìwé, mo dẹ̀ dáná sun. Ẹ mọ iye copies Quran tó ń sun lójúmọ́ ni?
ẹni sùúrù bros, ẹ jẹ́ sọ kíní kan fún yẹn, ẹ jẹ́ sọ kíní kan fún yín.
Ẹ mọ iye àwọn èèyàn tó ń sun Quran ni?
Ẹni sùúrù náà, ẹni sùúrù náà, ẹni sùúrù náà. Kíní kan mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀, bó ṣe dáná sun Quran yẹn, is it not ẹ mọ̀ pé language tẹ́lómi tó yẹ pé odidi country ń generate owó látara language yẹn lásán?
Owó kí ni nígbà táwọn àfáyín dáná nígbà táwọn àfáyín ẹ farabalẹ̀.
Màá sọ díẹ̀ fún yín, màá sọ díẹ̀, ẹni sùúrù.
Hold on, hold on, hold on, jọ.
Nígbà táwọn àfáyín dáná sun ẹ̀kú eégún, ẹ ò mọ̀ pé nǹkan ilẹ̀ Yorùbá ni.
Hold on, hold on, hold on náà. MS, hold on, wáyé MS, jẹ́ kó sọ̀rọ̀ lọ́jọ́. MS, jọ jọ jẹ́ fún tó mò ń gbọ́ tí bàbá mi báyé ti fẹ́.
Ẹ jẹ́ kí n sọ kinní kan, ẹ jẹ́ n sọ díẹ̀ fún yín. Ṣe rí bó ṣe wà, àwọn kan ní interest lórí language yẹn, ó yàtọ̀ sí wà tán wù mbẹ̀.
Ẹ jẹ́ bá wa power tap.
Ṣé kò ní ó sì ní iye tí gọ́ọ̀mẹ̀ntì ń generate látara ìtẹ́ni tó lọ jẹ àyẹn, because they are use one one person. Wọ́n kọ́kọ́ fi ẹ̀kan èèyàn kan nu yín pé òun náà ṣe mistake, wọ́n fi jẹ́ jófin pé o ò gbúdọ̀ ṣe mọ́, ìjọba ti pàṣẹ pé o ò gbúdọ̀ yá mọ́.
Hold on, Ìjọba yìí ò ní òní ayé òní àtúnṣe bẹ́ẹ̀ fún ẹ.
Láì tí wọ́n lọ yá.
Etí ń dùn ẹ ni. Ó ṣó kàwé rárá ṣá.
Mi kà
Ẹ wọ ṣó dísì olówó ẹ̀rà kò mú tiẹ̀ náà. Tí òye bá jò tán ní ayé fún Nàìjíríà, inú òṣì àtàrà nìlẹ̀ ń gbé náà. Ẹ nínú ẹ lómi ẹ lọ́nà. Kúránì ayé kó bàjẹ́ fúnra kó àwọn tó kọ́ àtàwọn tó ń kà á.
Yes sir.
Àwọn àlùmọ́jì yẹn ló gbé lọ pọn.
Yes sir.
Àwọn ọmọ òṣìṣẹ́ bí tó ń fẹ́ tó dà sílé kéwú.
Yes sir.
Kí èyí kí ló fọmọ sílé kéwú ni àbó lóṣì. Àwọn ọmọ tó fẹ́ ọmọ tó kiri
Ẹ já bàbá ẹ̀ dànù bó ṣe máa ń ṣe nìyẹn.
Ṣoṣo sí kì ní ó lè wọ́n bẹ sọ wọ́n kó ń parẹ́.
Láì wá wá ti jí.
Bàbá, ṣé káwa bá yín sọ̀rọ̀?
Ah.
Ẹ ní sùúrù, ẹ lè jẹ́ daddy.
Ìfarabalẹ̀.
Ẹ lè jẹ́ daddy wa. Ẹ jọ̀ọ́, jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ṣé gbọ́ mi sà? Ṣé gbọ́ sà? Iná Nàìjíríà kò kúrò kájí látijọ́ yìí, kò síbi kankan tó lọ. Ṣé kò yé ìyún? Christianity, mùsùlùmí, oníṣẹ̀ṣe, wọ́n jọ wà ń bẹ̀ tán, jọ ń ṣiṣẹ́ ni, wọ́n jọ ń ní wa láà lórí ẹ̀ ni.
Oníṣẹ̀ṣe wo ló
Wọ́n sàwá wà lé a sì mọ̀ kò síbi tí náà wà lọ látijọ́ yìí. Wọn ò gbé kó kájí náà ló wà. Àwọn tó bá lówó jù wá lọ náà ń gbádùn rẹ̀.
But you're not getting the point. Nǹkan tó ń sọ, listen, ní sùúrù náà, ní sùúrù yà tí máa sọ̀rọ̀, máa ní sùúrù, máa sọ̀rọ̀ jẹ́ sọ fún ẹ.
Sẹ́rí, ẹ máa gbọ́ mi.
Ní tó ń sọ ni pé àtoníṣẹ̀ṣe o, àti pásítọ̀ o, àti ìmọ̀lé o, ká kó pọ̀, ká ṣe nǹkan tó dáa fún ìlú wa ni. Gbogbo àwọn ọmọ tó yẹ kó ń ṣoríire tó, àwọn ọmọ tó máa lọ́pọlọ, tó máa ṣe nǹkan tó dáa, gbogbo pátá náà wà lè kéwú. Ìkéwú yẹn ò kọ́ wọn, òfò ní kéwú àtàdánù, kò sí nǹkan tó ń kọ́ yẹn. Tá ń làdúrà wèrè, tá ń làdúrà ẹ̀pù nù wa. Tó yé tí mò ń sọ nìyẹn.
Ẹ ń pé báyìí ti fẹ́ ẹ gẹ́ẹ̀tì nǹkan tó ń lọ. Èmi mo lówó mi tí mo ra Kùránì mi. Èdè Lárúbáwá wo kí ló ń fúnlẹ̀ Nàìjíríà? Àbẹ tún kówó Nàìjíríà lọ fún Lárúbáwá? Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tẹ̀ ń sọ jáde lẹ́nu. Ṣọ́rọ̀ nìyẹn.
Yes sir.
Ẹ ní sùúrù, èdè yín, èdè Lárúbáwá Kí ni èdè Lárúbáwá?
Yes ma. Ẹ máa gbọ́ mi. Ẹ ní sùúrù, ẹ jẹ́ bí.
Kí ló fẹ́ dà? Kí ni wọ́n fẹ́ fi ṣeṣẹ́ lé lọ fi ṣiṣẹ́ nílẹ̀ Lárúbáwá? Èdè Yorùbá yín ẹ̀ tí ìgbọ́tọ̀ èdè Lárúbáwá yín tẹ bá kọ tó ń ṣe lọ wọ́n lè fi gbà yín síṣẹ́ nílẹ̀ Lárúbáwá.
Yes.
Tí wọ́n bá kọ́ òyìnbó, tẹ bá gbóyìnbó, ẹ lè fi òyìnbó ṣiṣẹ́ lẹ́niwẹ̀ẹ́. Èdè Lárúbáwá yín tẹ ẹran kankan mọ́, tẹ ra gàgà mọ́, ṣé wọ́n lè fi ṣiṣẹ́ kankan?
Ẹ ní sùúrù.
Wọn ò lè fi ṣe anything. Gbogbo àwọn ọmọ ológo, gbogbo wọn lẹ ti bá yé wọn jẹ́. Ẹ wo gbogbo àwọn ọmọ lè kéwú, nígbà tán bá kéwú tán, kí ni wọ́n ń dì?
Ẹ ní sùúrù. Yes ma.
Tó yẹ kán lọ kọ́ṣẹ́, tó yẹ kán níláárí, wọ́n á máa ṣàfà àwọn náà ń borí èèyàn lọ́wọ́ ẹ̀ tó ń ṣe gérígérí gọ́rùngọ́rùn.
Yes ma. Ẹ máa gbọ́ mi.
Àwa ń sọ̀rọ̀, ẹ wá sọ pé ẹnìkan èsì Kúránì tó sun yẹn, àwọn kan fi ń generate owó. Àwọn ló fi ń generate owó ju ẹ̀yin tẹ̀ ń kówó yín lọ fún Saudi lọ. Ẹ́ àwa ń sọ̀rọ̀, ẹ̀yin náà wá ń sọ, ẹ wá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó yẹ pé ẹ̀ tí ẹ̀ sí láyé rárá.
Ṣé rí àwọn ọmọ wa,
Gbà tó yẹ pé kéwú lẹ kọ́, ẹ̀ mọ̀ nǹkan kan, kéwú yẹn ló wà lọ́pọlọ yín.
ẹ ní sùúrù, ẹ máa gbọ́ mi. Ẹ gbọ́ mi náà. Ṣé rí àwọn ọmọ wa, wọ́n ṣe civil engineer nílùú yìí, wọ́n ṣe gbogbo iṣẹ́ wọ́n ṣe.
Àwọn mélòó?
Ẹ ní sùúrù, yìí ń bọ̀ wá.
Àwọn mélòó? Àwọn ọmọ yín wo ló ń ṣe civil engineer? Àwọn mélòó ni?
Àwọn ọmọ wa Nàìjíríà ń sanwó, à ń sanwó fáwọn ọmọ kan kọ́ English náà, tẹ́lẹ̀ ń ṣe civil engineer ní Nàìjíríà yìí.
Wọ́n kọ́ English? Gbogbo àwọn ọmọ tẹ kó sílé kéwú yẹn, tẹ bá tẹ bá ẹ ní sùúrù, gbogbo àwọn ọmọ tẹ kó sílé kéwú yẹn.
Wọ́n ṣe doctor, gbogbo ẹ̀ náà ṣe. Ẹ máa gbọ́ mi. Ẹ ní sùúrù, ìyá mi, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ já sọ̀rọ̀.
Ọ̀rọ̀ wo lẹ ń sọ? Kò sọ̀rọ̀ ọ̀kan lẹ́nu yín. Ọ̀rọ̀ wo lẹ fẹ́ sọ? Èyí tẹ́ sọ náà tó, èyí tẹ́ sọ tó, èyí tẹ́ sọ tó, ọ̀rọ̀ tẹ́ ń sọ ọrùn ó rùn létí àwọn èèyàn.
Gbọ́ mi. Ìgbà tí gọ́ọ̀mẹ̀ntì yẹn.
Kẹ wá bí sún sí.
Ẹni sùúrù, ẹ jẹ́ kó náà ṣàlàyé, ẹjọ́ náà.
Wọ́n ti já wọ́n ti fún rẹ̀ bàbá.
Mi mẹ́ńtó yọ, wọ́n ti yọ dànù, mi tiẹ̀ mẹ́ńtó yọ gan.
Ẹjọ́, ẹ má fún ẹ mọ́ká báyìí.
Bàbá Faraja, àwọn tó wà àwọn tó wà sálẹ̀
Mi ò mẹ́ńtó yọ.
Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ?
yọ
Ok.
Àwọn tó wà sálẹ̀
Ìjọba tí ń gbọ́ tó ṣe sọ̀rọ̀, ẹ ti máa mọ̀ pé Lee has nothing to contribute.
Àwọn tó wà àwọn
Àwọn dẹ̀ ń sọ ó ní èdè Lárúbáwá wọ́n fi ń generate owó.
Gbogbo ilé ẹja fún wọn lẹ ms ẹjọ ẹ fi Quran sọ̀rọ̀, àáfàá ni wọn, so a nídìí láti pàrọwà kankan fún wọn mọ́.
Máa wá sí bí ó ti ó mọ̀ pé Quran ti lulẹ̀, mọ̀ pé kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sí gbogbo nonsense ni now. Ẹ fẹ́ máa defend rubbish bí.
So bọ̀bọ́ yìí
Ẹ jẹ́ kó explain Quran fún wa.
Yes sir.
Saheed Sàràfà Arẹ́mú sọ̀rọ̀, Saudi ló ti kéwú.
Ẹ máa gbọ́ mi. Ẹ ní sùúrù. Ó ní ọ̀gá kan
Quran ẹlẹ́yà, Saudi ló ti kéwú. Púpọ̀ nínú wọn, Saudi náà ti kéwú. At the end of the day, wọ́n deport wọn ni wá sílẹ̀ Yorùbá padà. Níbi tí wọ́n wá gọ̀dé, Saudi ọ̀wá pé wọ́n kóun fẹ́ fún wọn láwọ̀ ọ̀dù. Àwọn tí ó lè fọ́ ọ̀dù ẹni pẹ́rẹ́ kó làwọn pípù yìí. Ẹ wúlò fóbi, ẹ wúlò fún bàbá, ẹ wúlò fún ará àdúgbò.
Mr. Taiwo David, wọ́n ní kán Hajj àwọn ọjà ń pàfà ni wọ́n ní àwọn látàárọ̀. Ẹ káàbọ̀.
Ẹ kú ètò. Àfáà kan ni mí ò, mi ò ń ṣàfáà o.
Ah, mo rò bá Hajj èèyàn kan síbi ẹ̀ tó náà fà lò.
Mo ti kúrò, mo ti kúrò.
David ti papọ̀ máa fà.
Mo ti kúrò ní.
Nìyẹn.
Báyé ti fẹ́.
Ọmọ alálùbáríkà alágbára Ọlọ́run ọmọ yẹn á dúró àdúgbà.
Bàbá, bàbá,
Báyé ti fẹ́.
ẹ má bínú.
Ìyá ìṣẹ̀ṣe làgbà. Ẹ kú ètò. Kò sí bí gbogbo wa ṣe lè jẹ́ lẹ́sìn kan. Nǹkan tá a ní ìdìdì fẹ́.
Bàbá, bàbá, ẹ kúrò ń bẹ̀. Kò sí kò àwa ń jẹ́ kó yé yín pé ẹ tiẹ̀ ṣe sùúrù, ẹ tiẹ̀ ṣe sùúrù ìmọ̀wé rẹ̀ nà. Àwa ń jẹ́ kó yé yín wípé Ọlọ́run tó dá wa sẹ́ kò nẹ́sìn, àwọn èèyàn ló create ẹ̀sìn. Ẹ̀sìn dàbí cult ni. Ẹ wá ní láti belong síbì kan náà. Wọ́n dẹ̀ gbé West Africa, wọ́n wá fi split wa ni. You can do without practicing any religion. Ẹ ò ní láti ṣe ẹ̀sìn kankan, kò sí nǹkan kan tó fẹ́ ṣe yín. Nísìnyí báyìí, ẹ̀yin tẹ́ ẹ jágùn tán sìn, ẹ níná tí yín àti heaven tí yín lọ́tọ̀. Àwọn tó jẹ́rú náà, wọ́n níná tiwọn àti heaven tiwọn lọ́tọ̀, àtàlùjọ náà tiwọn. Ẹ gbé sí làákàyè now. This thing na trash now. Ẹ̀yin people yẹ kàwé náà. Báwo làwọn kan tàn yìí máa gbé kinní níbi tó jú làdé ní 2025 tàbí ṣe ń sọ fún yín pé kinní irọ́ ni, ẹ̀ dẹ̀ tún get náà. Ẹ wá sọ pé ẹ gbogbo àwọn lè ṣẹ̀sìn kan. Ta ló ń pè yín pé kẹ́ ẹ ṣẹ̀sìn?
Bàbá, ẹ máa gbọ́ mi, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní ṣe rí kíndì kan bẹ tí. Yes ma. Mò ń gbádùn yín mà. Bẹ́ẹ̀ ni.
Àwọn fọmọ rẹ̀ bọ̀ rẹ̀. Bí kọ́mọ kú kọ́mọ rẹ̀ ó. Ṣe lè fọlá nǹkan tí wọ́n ń sọ ní báyé ti fẹ́, nǹkan tó ń sọ fún yín ni pé ǹjẹ́ ẹ lè fi ọlá Mọ̀ọ́mọ́dù tọrọ pé gbogbo aburú tó ṣẹlẹ̀ sí Mọ̀ọ́mọ́dù lójú ayé rẹ̀ kó ṣẹlẹ̀ sí yín? Ẹ gbóhùn sókè. Ẹjọ́ ẹ mọ̀jà ìtajẹ́tì wọn, ẹjú káwọn ní sọ̀rọ̀.
Ọlọ́jọ́ dáa fún yín. Tẹ́rà àwọn tó kọ́ èmi láwọn tíṣà tó kọ́ àwa. Hmm? Aburú rẹ̀ lẹ́yìn sọ̀hún. Ṣẹ́gbọ́n mi, dáadáa rẹ̀, dáadáa rẹ̀, èmi bí Ọlọ́run lọ́dọ̀ tèmi. Ń sọ díẹ̀ fún yín. Quran.
Ẹ wá, ẹ ní sùúrù, ẹ bá wa sọ dáadáa tí wọ́n ẹ bá wa sọ dáadáa tó ṣẹlẹ̀ sí Mọ̀ọ́mọ́dù lójú ayé rẹ̀.
Ẹ mọ̀ gbọ́, ń bọ̀, ń bọ̀ wá, ń bọ̀ wá.
Ẹ ní sùúrù.
Tẹ́rí, ẹ ní sùúrù, ẹ máa gbọ́ mi bàbá yìí ń sọ.
Àfà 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 báyé ti fẹ́, ẹ ní sùúrù.
Ẹ jẹ́
A nídìí láti máa àwa tajà ń bí àkànjọ ń ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa ni. Bẹ́ẹ̀ ṣe wà yìí sí, ẹ sọ pé ìfẹ́ fi dáadáa tí ó ṣẹlẹ̀ sí Mọ̀mọ́dù tọrọ. Ẹ bá wa sọ dáadáa márùn-ún, kì í ṣe dáadáa márùn-ún tó ṣe o, dáadáa tó ṣẹlẹ̀ sí Mọ̀mọ́dù lójú ayé rẹ̀ tó jẹ́ dáadáa, pé nǹkan tó múnú rẹ̀ dùn tí ó ti di láàárọ̀, tó múnú rẹ̀ dùn láàárọ̀ tí ó dìbànújẹ́ mọ́ lọ́wọ́ lọ́sàn-án. Ẹ sọ márùn-ún fún wa
Dáadáa ẹ tiẹ̀ jẹ́ ẹ máa gbọ́.
tó ṣẹlẹ̀ sí òjíṣẹ́ àlá.
Ṣé rí dáadáa tó ṣẹlẹ̀ sí ànábì sallallahu alayhi wa sallam? Ṣé kò yé? Dáadáa tó ṣẹlẹ̀ sí i, òun ni níjọ́ tọ́lọ́run dẹ̀ dídì ìfẹ́ dá ànábì Muhammad wò.
Allah.
Ìbéèrè ànábì ó jẹ́jọ́ ó jẹ́ ẹ mọ̀ gbọ́, ó jẹ́jọ́ Allah, Allah, Allah.
Allah lọ́rẹ́ Mọ̀mọ́dù sọ Ọlọ́run.
Ìjọ́ tí Allah fẹ́ dídì dá ànábì Muhammad wò, ìpèrè ànábì wọ́n sì wá tọ́ lọ́fà lẹ́yìn téyìn rẹ̀ ń yọ ẹ̀jẹ̀, kí ló fẹ́ jẹ́ ń ṣe fún wọn? Táwọn kan ẹ mọ̀ gbọ́ mi wípé kí ló fẹ́ jẹ́ kí n ṣe fún wọn? Ẹ̀gbọ́n tá ànábì sọ, tọ́lá ànábì sọ ni wọ́n ní Ọlọ́run àwọn ẹbí mi ẹ mọ̀ gbọ́ mi ń bọ̀ àkàbí ọlọ́bẹ níṣù rẹ̀ farabalẹ̀.
Ọfà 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 oró ba Mọ̀mọ́dù lẹ́yìn.
Wọ́n ní àwọn ẹbí mi ní tànábì wípé ẹbí òun family issue lòun ní, family issue, family problem tèmi àti yín jọ ní lòun náà ní àwọn ẹbí rẹ̀ ní bájà, ànábì ò jagun ta. Ṣé ẹ gbọ́ mi? Ọlọ́run ń bọ̀
Ms ẹ dákẹ́, ẹ bá àfa sọ̀rọ̀.
ń bọ̀ wá, ẹni sùúrù. Sẹ́rí ogun ìdílé ló ní, kò bá ràtà kankan jà, ara alẹ́ náà ni gbogbo àwọn ẹbí rẹ̀ ní bájà. Látara kí ni ìgbà tán wá ta lọ́fà lẹ́yìn, wọ́n ní ànábì wa ní Ọlọ́run àwọn ẹbí mi yìí ló fẹ́ pa yìí. Ó dáa náà, mo bì ọ́, bá ń sọ gbogbo wọn yẹ́nyẹ́, gbogbo wọn bá ṣe pọ̀ tó, bá ń sọ wọ́n di mùsùlùmí.
Mr. Baye ti sùúrù, ẹ ṣe sùúrù.
Everybody gbọ́ nǹkan tẹ́ ẹ sọ, ẹ̀yin náà ẹ jẹ́ kó yé wa, àwọn èèyàn náà dẹ̀ mọ̀ pé àwọn Saudi ẹgbẹ́ ẹ̀ ni wọ́n rán sí, torí ẹ̀ ló jẹ́ pé ibẹ̀ ló ti jíṣẹ́, kò dẹ̀ kọjá ìlú ẹ̀. Ẹ jọ, báwo ló ṣe kan àwa ìran adúláwọ̀?
Wàhálà làwọn bàbá wa ṣe lọ, wọ́n lọ kọ́ ẹ̀kọ́ wa bẹ̀ ni. Ń sọ díẹ̀ fún yín.
Wàhálà làwọn bàbá yín wo ló ṣe wàhálà lọ wá?
Ṣé kò yé? Báwọn kan ṣe lẹ kọ́kọ́ báìbù wa, bẹ́ẹ̀ náà lè sọ lọ kọ́kọ́ Kùránì náà wá fún wa.
Wọ́n wàhálà àwọn bàbá yín wo ló lọ kẹ́kọ̀ọ́ wọn wà
Wọ́n ti gbàgbé àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá.
Ń bọ̀ wá,
lọ́lọ́ gbé wàhálà wà á kọ́ bí iṣẹ́ ń gbọ́.
Wọ́n wà pẹ̀lú.
ń bọ̀, ó lè jẹ́ wàhálà fún ẹ̀yin, ṣé kò yé? Kò jẹ́ wàhálà fáwọn tá à ń pẹ́ tá à ń lẹ́rìn lára ẹ̀.
Ní irọ́ irọ́, ẹ̀yin lẹ pé wàhálà. Mr. Baye ti fẹ́, ẹ̀yin lẹ sọ pé wàhálà, ẹ̀yin lẹ pé wàhálà wà kọ́ la pé.
Ẹ̀yin alẹ́ yìí lẹ́ni àná lọ gbé wá, ẹ gbọ́ mi sẹ́, wọ́n lọ gbé knowledge yẹn wá fún wa.
Now knowledge yóò, Mr.
Ọlọ́run sì ṣe nínú àáfà tó yanjú dáadáa tí wọ́n ò ní.
Baye ti fẹ́, àwa ń sọ fún yín sìn, knowledge yóò wúlò. Now ṣe rí, ayé ti yàtọ̀ sí tàtijọ́. Àwọn bàbá wa àgbà yẹn kọ́ ni àwọn ọmọ ọ̀sìn, àwa ọmọ ọ̀sìn yàtọ̀ sí tàtijọ́. Àwa wá ń sọ pé nǹkan yìí sẹ̀, nǹkan yìí ò wúlò pẹ̀lú kínní, a ò lè lọ síwájú. Òun la ṣe ń sọ fáwọn èèyàn, ẹ̀yin náà ti fìdí ẹ̀ múlẹ̀ ń bíi pé wọn ò rán Muhammadu sí ìran adúláwọ̀.
Bàbá, ẹ mọ gbọ́ mi, ẹ ní sùúrù.
So then kí ni a wá ń ṣe pẹ̀lú ẹ̀? Ẹ ká kó kínní ilẹ̀ náà. Yes.
Ẹ jọ, yes ma, ẹ má bínú o. Ṣé èyí tí mo dáhùn nísìnyí sóye yín mà? Torí mo pé ìyá wa lè jẹ́ ó yẹ ẹ̀yin.
Èmi ò bá ní ká máa parí tọ́pìkì kan ká tó bọ́ síbòmíì kí ní bá lọ lè yá àwọn èèyàn.
Mo sì ń ṣe wáàsí ni, ẹ sì máa bọ̀, ẹ máa bọ̀, mo ń gbádùn yín. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Wọ́n tún lọ sálà láàrin wàhálà fún Muyideen Bello ẹgbàá wa. Ọ̀yà sọ́ọ̀fù rẹ̀. Adé, ọ̀yà lọ tilẹ̀kùn, lọ tilẹ̀kùn, lọ tilẹ̀kùn.
Ẹ mọ kan, ìyá wa, kẹ́ ẹ tó béèrè yẹn, àwọn èèyàn tó wà ní comment section ní ká jẹ́ kí wọ́n dáhùn first one, kó má dàbẹ́ ní pé ẹ mọ̀ wọn ò dáhùn kan, a tún ti ń gbé ìmíì fún. Ẹ fẹ́ first one yẹn náà ni pé àwọn ti sọ ń sìn wípé wọn ò rán Muhammadu sí wa, wọ́n dẹ̀ mọ̀ pé wọn ò rán Muhammadu sí wa. Kí wá ní àwa, kí wá ní kókó ẹ̀ nílẹ̀ Yorùbá? Kí ló fẹ́ dà fún wa? Torí kò wúlò fún wa báyìí, wàhálà ló ń dálẹ̀.
Ẹ ṣeun. Ṣe rí wàhálà tí ń dálẹ̀, ṣé kò yé? Ẹ mọ tí fi ń dá wàhálà lẹ̀. Ọlá wípé ìlú rẹ̀ gangan gangan gangan, tẹ bá délùú rẹ̀, èmi ò tí ì débẹ̀ rí, àmọ́ àwọn tán lọ, ṣé kò yé? Kò jẹ́ wàhálà fáwọn bẹ́ẹ̀. Ẹ mọ̀ dín tí ò fi jẹ́ wàhálà fún wọn, torí wọ́n ń tẹ̀lé òfin ìlú wọn. Ṣé wáyé lọ́dọ̀ tí wá ń bí? Wọ́n tún yà wá ni, wọ́n tún yà wá pé ẹ tún lè lò lánàá ẹni. But àwa fúnra wa, òfin tiwa gángan àtẹ̀lé lọ́tọ̀, torí tá a bá tẹ̀lé ni ẹ̀yin náà, àwa náà lófin.
Hold on, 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 hold on. Náà tó ń bá sọ̀rọ̀ bí ní ìlú òyìnbó tá a wà yìí, kò sẹ́ni tó láti Saudi àbí Dubai tó padà bọ̀.
Mò ń gbọ́ yín.
Gbogbo wọn ń gba passport, inú wọn ń dùn. Wọ́n ń ja passport òṣì dànù, wọ́n dẹ̀ ń gba tí wọ́n ń gba tibí gidi ni. Àwọn tó láti Saudi Arabia o àti Dubai lọ ogun wọn. Ìyàwó Dubai rẹ ní kíní wọn bẹ̀, ó wá lu 2 billion ló gbà lọ kà kó gọ́gù ẹ̀. Ìyàwó ètò ráyè sàgẹ́dì náà mẹ́rin tó ní kò padà mọ́, tọmọtọmọ ló kó wá bí. Kódà ó gba 13 million owó jewelry ẹ̀ pé òun fẹ́ débi wọn láyé òun. Káríbi tó dáa ní ṣé wọ́n ṣòwò nípa lọ́bẹ̀ ni.
Bàbá mi, bàbá mo fi ẹ máa gbọ́ mi.
Gbogbo listen, àwọn tó láti bẹ̀rẹ̀ pátá wọn padà mọ́.
Yes sir, yes sir, yes sir. Mo fi Ọlọ́run ọba tó dá mi nílẹ̀ Yorùbá yìí, mo fi Yorùbá yìí búra. Èmi ní ọ̀gá tó jẹ́ Yíbò tí ń ṣiṣẹ́ ní Saudi. Yíbò ni ọ̀gá mi ni, is my boss, ń sì ń ṣiṣẹ́ ní Saudi.
Ṣé wọ́n ọmọ ọ̀dọ́ ọmọ mi náà ṣe Saudi, ọmọ ọ̀dọ́ náà wọ́n ṣe ń bẹ̀.
Tí a mọ tí ò jẹ́ ẹ mọ tó dé, bàbá, ẹ mọ gbọ́ mi, ṣé ẹ mọ tó dé? Ó tẹ̀lé òfin wọn ni. Òfin Saudi lé ní yàyàyà, òfin wọn lé ní, àwọn náà, àwọn èèyàn náà mọ̀.
Ah,
Òfin China òun náà lè sáré òfin alágàbègè tó bá jí owó, Ẹ o tún lè yí.
bí bàbá ẹ máa sọ̀rọ̀ yìí lọ, ẹ jẹ́ fi yín lẹ̀.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ padà sórí question yìí, ẹ jọ̀ọ́. Àfa àṣẹrí bíbáyà àkọlé àwọn àwọn àròjọ lásán. Saudi Arabia lè Libya lè kò sí kan tó kàn wá.
Ẹ máa gbọ́ question yìí lèmi ti ń fún yín, question lèmi ti ń fún yín.
Ìkan tó ń béèrè lọ́wọ́ yín ni kẹ́ dáhùn, ẹ jọ̀ọ́, kò sẹ́ni tó máa dá
So
Ó dẹ̀ mò ń dá wọn lóhùn sẹ́ẹ̀ wípé
sọ̀rọ̀ yìí. Ẹ̀yin àtẹ́mẹ̀s, ẹ̀yin àtẹ́mẹ̀s, ẹ jọ̀ọ́ continue ọ̀rọ̀ yín.
Mr. Baye ti fẹ́ ẹ mọ̀ kan.
Ẹ
Ẹ ti fìdí ẹ̀ ṣe rí nǹkan tí ò bá kí ń ṣe tiwa. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé kò lè ṣiṣẹ́ fún wa. Ìyẹn mo fẹ́ kẹ́ ẹ mọ̀. No matter how hard, number of times tẹ́ bá try ẹ̀, in as much tí kò bá kí ń ṣe tọ̀dọ̀ tiyín, it can never work for you. Now, ẹ ti sọ pé Muhammadu wọn ò rán sí wa. Àwọn òfin Saudi ni, àwọn òfin aṣálẹ̀ ni, ilẹ̀ ọlọ́ràá ni tiwa. Èdè tiwa ó yàtọ̀ sí èdè Àràbù. Báwo ni nǹkan tí Muhammadu mú wá, báwo ló lè fẹ́ ṣiṣẹ́ fún wa?
Bàbá,
A ò lè tẹ̀lé. Àwọn ẹranko ló ń tẹ̀lé irú òfin yẹn, àwa ò lè tẹ̀lé.
bàbá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ms ms
Ṣe understand? Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù. Nǹkan nísìnyí báyìí, nǹkan tí kò kí ń ṣe tiwa, ẹ wá fẹ́ force ẹ̀ lé wa lórí pé ká máa lò. Ibo náà ti ń ṣerú ẹ̀? Kí ló dé tí Saudi ò ṣe fi òfin tí wọ́n lẹ̀ kán gba tiwa?
ms ẹ ní sùúrù náà. Ṣé bí ṣé ẹjọ́, ṣé Nàìjíríà lẹ́yìn wà? Ẹjọ́ má bínú, ṣé Nàìjíríà lẹ wà?
Nàìjíríà. Nàìjíríà mo wà ẹ.
Ṣé ẹjọ́, mo fẹ́ béèrè question kan. Látijọ́ tẹ́ ti wà Nàìjíríà yìí, ẹ dídì sanwó fún ọmọ yín pé èdè tá ẹ fẹ́ jẹ́ kọ́mọ ọmọ yín kọ́mọ kọ́ ọmọ yín ní gbogbo èdè o, social study, maths, English. Ẹ dídì sanwó fún ọmọ yín pé ọmọ mi o, mo fẹ́ jẹ́ kọ́mọ kó èdè yìí pẹ̀lú èdè Yorùbá tiwa, torí China ṣe sẹ́yìn fìdí.
Tó bá tásìkò tá a bá gba orílẹ̀-èdè tọ̀dọ̀ tiwa, wọ́n á máa kọ́ pẹ̀lú èdè tiwa. Ó kéré gan náà.
Ẹ kí ni ẹ máa gbọ́, ẹ ní sùúrù bàbá, ẹ ní
No, abagba regional system.
Ó kéré, ó kéré gan náà.
sùúrù.
Tá a bá gba orílẹ̀-èdè tọ̀dọ̀ tiwa, Yorùbá ló máa fi kọ́ mọ́ bẹ́ẹ̀.
Ẹ ní sùúrù bàbá yìí, ẹ ní sùúrù, ẹ jẹ́ sọ kí ẹ máa gbọ́. Ms bàbá, ẹ ní sùúrù, ẹ máa gbọ́ mi. Ṣe rí, this thing is language. Ẹ máa gbọ́, mo ti sọ lẹ́ẹ̀kan, language ni.
It is foreign language.
Mo lè mo lè ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mo lè ní kinní kan bẹ táwọn bàbá wa máa ń sọ nílẹ̀ Yorùbá, wọn ò ní àrọ́bá ní bàbá àtàn, ìtàn ní bàbá àrọ́bá. Ṣé kò yé? Ìtàn làwa nídìí. That's it. Ṣé ẹ rí bó ṣe rí òun story tá bá ní story, story, story lẹ́rí òun, ṣé kò yé? Story yẹn làwa àwa kan achieve ń bẹ̀. Ṣé kò yé? Àwa kan achieve ń bẹ̀ pé tó bá ṣe báyìí, nǹkan báyìí ni ó ṣe ọ́, tó bá ṣe báyìí, nǹkan báyìí.
Kí ni nǹkan ẹ mọ nǹkan ó wá kéré báyìí. Mr. Baye ti fẹ́ Ẹ ṣe sùúrù.
Ẹ mọ́ gbọ́ mi.
Irú ẹ̀yin tẹ́ ẹ̀ achieve nǹkan bẹ́ẹ̀ nínú story yẹn, ẹ ṣe lọ Saudi lọ kẹ́ ẹ lọ practice ẹ̀, tàbí kẹ́ ẹ lọ Afghanistan, tàbí kẹ́ ẹ lọ Somalia, tàbí kẹ́ ẹ lọ Iraq. Ẹ mọ̀ pé mùsùlùmí lọ̀rẹ́ mùsùlùmí. Tẹ́ ẹ bá ṣe ń débẹ̀, wọ́n máa fún yín lé náà.
Yes yes, ẹ máa gbọ́ mi. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jọ.
Wọ́n máa fún yín lé.
Ṣé Amẹ́ríkà lẹ wà àbí ìlú wo? Ṣé Nàìjíríà lẹ wà báyìí?
Mo ní Nàìjíríà mo wà. Ẹ̀mí ò lè fẹ́ béèrè.
Àkànbí ọlọ́ba, Àkànbí ọlọ́ba.
Fẹ́ kí lẹ fẹ́?
Ẹ jọ, ìlú tẹ̀yìn wà, mo fọlọ́n bẹ̀ yín, ṣé ẹ ń practice ìṣe wọn bí àbẹ́ practice ẹ̀?
Normal ìṣèlú nìdàlú, nǹkan tá à ń sọ fún yín tí ò yé yín nìyẹn.
Ọlọ́jọ́ dáa fún yín, but ẹ máa gbọ́ mi, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ ní sùúrù, ẹ mọ̀ ẹ̀yin lẹ béèrè lọ́wọ́ mi ò, mo ti da ilé ẹjẹ́ yẹn láti yín lórí rẹ̀ kí n pa máìkì mi.
Ẹ mo gbádùn yín, ẹ yà láì tiwa kí gbogbo wa gbọ́.
Ìṣèlú òun nìdàlú. Wàhálà tí òyìnbó àti àwọn àràbù tó fẹ́ kó wa sí nílẹ̀ adúláwọ̀, òun náà bọ́wọ́ tó fẹ́ kó bọ̀ wá lọ́wọ́, òun náà kó sí wa lọ́wọ́ yẹn. Wọ́n gbé báíbù wá fún wa kó mọ ronú fún wa, wọ́n gbé kúrán wá kó mọ ronú fún wa. Ilé ayé tí wọ́n ń sunwọ̀n, ilé ayé tí wọ́n ń bàjẹ́. Ní Yúróòpù yìí, ní gbogbo Yúróòpù yìí, pé Yúróòpù kẹmi mẹ́sàn country kan pé Germany o, Italy o, all the European Union, they have different language and their country is not, their continent is not recognized English language. Ní Germany wọ́n sọ Dutch, France wọ́n sọ French, Italy wọ́n sọ Italo, Spanish wọ́n sọ Spanish, Portugal wọ́n sọ Portuguese. Ní under Europe, ní gbogbo country tí mò ń sọ ẹ wà o. The Romania wọ́n sọ Romanish. Different different language, they have their mother tongue. Ọ̀ practice èdè elédè wọn ò practice àṣà láṣà, ayédè ń yẹ wọn. Ìkónilẹ́rú tá à ń pe ẹ̀sìn Islam àtẹ̀sìn Kìrìsìtẹ́nì, ìbáyé wa jẹ́, òun ni ló fa sábàbí pé mo á fi èdè Yorùbá lẹ̀, àwa ló ń kọ́ èdè Arabic. Ẹ jọ, kí là ń wá kí ní èdè Arabic tí ò sí ní èdè Yorùbá? Ẹ káàárọ̀ tá à ń kíra wa ní èdè Yorùbá kò sí ní èdè Arabic.
Àkànbí ọlọ́ba, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ìkónilẹ́rú ni ẹ̀sìn.
Ṣé ẹ mọ tí ń dùn èmi jù? Ẹ ní sùúrù.
Kí ní dùn yín bẹ́ẹ̀?
Ẹ mọ tí ń dùn èmi jù? Ń sọ díẹ̀ fún yín. Ṣé rí, Arabic is language. Ẹni pé mo sọ lẹ́ẹ̀kan, ẹ mọ wá gbọ́ mi.
Ẹ gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni. Àwa ń jí kó yé yín pé every country, ẹni sùúrù, every country have their own mother language.
Ṣé wá rí language yẹn? Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ̀sìn Arabu is a language. Kí ni ìwúlò rẹ̀ fún wa
Ẹ mọ wá gbọ́ mi sẹ́, ẹ mọ gbọ́ mi.
Kí ni ìwúlò Ẹni sùúrù, kí là ń
Ìwúlò rẹ̀ wá rè, ẹ mọ gbọ́ mi. Ìwúlò rẹ̀ rè, ó ní kinní kan mo fẹ́ fàyọ. Mo fẹ́ sanwó school ọmọ mi báyìí. Ẹ máa gbọ́ sàyè ní sùúrù. Mo fẹ́ sanwó school ọmọ mi. Roughly one plus mo fẹ́ san báyìí. Ṣé kò yé? One plus is not my father.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ Mr. Adisa, ẹ send request ká lè bá ẹni ẹ daddy yín sọ̀rọ̀. Mr. Adisa, ẹ send request. Mi ò bóyá ọ̀nà àwọn ti wà nílé. So ẹni yìí ní káàjọ ká kàn bá daddy àwọn sọ̀rọ̀ respectfully pé àwọn inú ẹrú yẹn náà lọ wà, so wọ́n á lè mọ nǹkan tó wà nínú ìwé yẹn.
Wọ́n send request, wọ́n ti gbé wọn wọlé ni.
Mr. Adisa, mo ti send the invite, yeah. Mi ta ni Freedom for All yìí? Ṣẹ́ni yẹn náà ni?
Ò ń ṣòun kò sẹ́ni yẹn.
Ẹ bá wa já ẹni.
Mr. Adisada.
Ẹni yẹn tó tag mi yìí, mo ti send Ok, ẹ yà ọ sì wọlé.
Ẹ̀yin náà lè gbé wọlé.
Hello, ẹ kálẹ́.
Ẹ̀yin náà ní kẹ́ bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀. Big Dose gan sí àràǹdì ọ̀bẹ ìyá ọmọ ìwà ìmọ̀wé ìrìnà wà níbí.
Hello, ẹ kálẹ́.
Yes. Bàbá.
Hello, ẹ kálẹ́ sà.
Ṣé ti ń gbọ́ báyìí? Ẹ́ left ni ẹ fi sí left kó lè.
Hello, ẹ kálẹ́ sà.
Hello.
Ẹ kálẹ́ sà.
Ẹ káalẹ́.
Yes sir.
Yes sir. Mo dá yín lóhùn.
All right.